أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى ذريات سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا، آمين. الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافي مشيده ويدافي نقمه. من شاء الله لا قوة إلا بالله العلي العظيم. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. الحمد لله حمدا لا انتهاء له، ثم صلاة على مختار زمنني. Lẹ́yìn kíkí Ọlọ́run àti ànábì Muhammad Lawal Adesina, mo kí n gan. Ẹ jẹ́ bá mi sí à prógámù yìí, ẹ bá mi sí àrẹ gẹ, ẹ bá mi láìkẹ. Ìṣẹ́jú tí mo ní lórí ètò yìí ọ̀pọ̀. Àwọn èèyàn ni wọ́n ń pè mí lọ́tùn lọ́sì, ọkùnrin ń pè mí fún, Kìrìsìtẹ́nì ń pè mí. Alájọ Ọ̀nà Òdodo ti fi ọ̀rọ̀ àpótí ẹ̀rí pẹ̀lú Alájọ Oríyọmí Hamzat sẹ́ẹ̀rí ni àbẹ́ ẹ̀ gbọ́ sí, kí ló tẹ̀ sọ sí? Mo ní mo rí, mo dẹ̀ gbọ́, àmọ́ èrò tèmi yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń sọ ni ló jẹ́ ń dákẹ́. Ẹnìkan ló wá já mi ń kẹ́sẹ́, èrò yìí tó yàtọ̀ olódodo ní ó yẹ ká ẹ sọsọ jẹ́sàn tí yìí. Mo ní ọ̀rọ̀ la máa ń kó dànù, àbá ni wọ́n máa ń kó dànù, ìkálábà dànù. Gbogbo tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ náà rè pátá láyé. Bẹ́ẹ̀ bá sọ ọ̀rọ̀ kalẹ̀, gbogbo èèyàn kan ní ó lè yé, àmẹ́ tó bá lóye ọ̀rọ̀ olóye ó yé olóye. Àmẹ́ni tí ìfẹ́ ẹnu bá ń bẹ lára rẹ̀ tẹ́lẹ̀, ó ṣeé ṣe kó má gbọ́ yé. Mo kí tọmọdé tàgbà, mo kí ọkùnrin àtobìnrin, mo kí mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, ẹ̀fù mo kí oníṣẹ̀ṣe, pàápàá jùlọ mo kí àwọn kérúbù and séráfù ní pàtàkì jùlọ, sẹ́mi pé yóò ní tó yéèyàn nípa ẹ̀sìn ẹlẹ́sìn. Mo kí gbogbo tí jẹ́ àwọn ìjọ Kìrìsìtẹ́nì tí ètò tiwọn, tí ìlànà ìjọsìn wọn bìlọ́ǹgì sí àpótí ẹ̀rí. Ọlọ́run dúró tí wọn, Ọlọ́run ní fi wá sílẹ̀. Mo kí Alhaji Abdulrahman Oríyọmí Hamzat, ìdààmú kéré ó tóbi, Ọlọ́run níjọ́ tó sí ọlọ́àpínlẹ̀ alukurian. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wọlé, ẹjọ́ bá mi sí à prógámù yìí. Gbogbo tí mo fẹ́ lò bóyá ní òpin 20 ìṣẹ́jú, ẹ rí i pé àyílà ti tó tán ti ṣe aago 2. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí kò sàpótí ẹ̀rí pẹ̀lú Alhaji Abdulrahman Oríyọmí ọmọ Hamzat. Alhaji Oríyọmí, gbogbo tí dààmú bá rí ọ̀sọ̀ rẹ̀ ẹ̀dà kò ní dọ́dọ̀ yín, ọlá àpọ́nlé alukurian. Ọ̀rọ̀ àpótí ẹ̀rí, Sóríyọmí jẹ̀bi àbí ó jẹ̀bi? Sóríyọmí ṣàṣejù àbí ó ṣàṣejù? Yorùbá ní ẹ̀fẹ̀lẹ̀ kíbò sílẹ̀ ẹ̀fẹ̀lẹ̀ bá níjò. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń gbára ta lórí àpótí ẹ̀rí Alhaji Oríyọmí gbé lọ sí Àgídìgbò àtàwọn ọmọ wọn. Ojú kan lẹ fi ń wo ọ̀rọ̀ yẹn ni o. Ó yẹ ká mọ̀ pé látijọ́ tí Alhaji Oríyọmí Hamzat ti ń ṣe prógámù ètò èyí tí adẹ́dàá ṣẹ̀dá yàn án, ọ̀rọ̀ tí wọ́n bá fi lọ kò ní dá sí i. Ṣé kò ní Ọ̀dẹ́wálé, inú mi dùn pé àmọ́ ẹgbẹ́ mi ò sí inú àbá àti criticize, wàláhì tàláhì rọ́bùlì kàába, torí ìgbàgbọ́ tèmi ní pé Olódùmarè alágbára kápá tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ kí gbogbo ayé ó jẹ́ mùsùlùmí, ó máa kírètì ẹ̀ tí ò ní sí Kìrìsìtẹ́nì, kò ní sọ níṣẹ̀ṣe. Olódùmarè alágbára dẹ̀ kápá tó bá fẹ́ kí gbogbo ayé ó jẹ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run kírètì ẹ̀, kò ní sí mùsùlùmí, kò ní sọ níṣẹ̀ṣe. Olódùmarè alágbára dẹ̀ kápá tó bá fẹ́ kí gbogbo ayé ó jẹ́ oníṣẹ̀ṣe tí ò ní sí mùsùlùmí, kò ní sí Kìrìsìtẹ́nì. Allahu alamu bí muradi ibi sálíkà ń tá a fi lajú bá Islam, abá Kìrìsìtẹ́nì, abá oníṣẹ̀ṣe, ọlọ́mọ ètò ẹ̀. Mo mọ̀ nípa ìlànà mi, wàláì mùsùlùmí ni mi, àfáàdẹ̀ ni mi, mi dẹ́ sáfà àti sà.
Mi sáfà bíríkìlà, mi sáfà mẹkálíkì, àmọ́ ọ̀rọ̀ lórí àpótí ẹ̀rí mú kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń gbarata, ó yẹ kẹ́ ẹ gbarata, ó yẹ kó du àwọn tí dùn. Àmọ́ tá a bá rò jinlẹ̀, ọ̀rọ̀ àpótí ẹ̀rí tẹ́ ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí o. Òde òní, alhamdulilayi, dókítà mú rìsọ́ọ̀tì wá. Wọ́n ní dókítà sọ pé kò sẹ́jẹ̀ lára ọmọ yìí mọ́, àmọ́ mò ń sọ ọ̀kan dì. Èmi ò nígbàgbọ́ pé pásítọ̀ ló pa ọmọ mi, nígbàgbọ́ pé àpótí ẹ̀rí ló pa ọmọ, àmọ́ tí wọ́n ní inú abímọ kú ò ní dùn. Bàbá àtìyá tọmọ wọn kú, à kò sí ń tẹ̀mí, wọn ò lè máa sọ fún wọn. Àwọn ènìyàn aláwọ̀ dúdú mọ̀ ni. Mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àpótí ẹ̀rí là ń sọ, agbàgbé pé lórí ó sì àpótí ẹ̀rí, ọ̀sà àpótí ẹ̀rí ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bóde, wọ́n ń gbé àjò Oríyọmí Hamzat ṣépè. Kí ló fi dìsáàfù èpè? Wàláì, Oríyọmí ò dìsáàfù èpè. Bí kéèsì bá wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n bá fẹ́ ṣèwádìí, kọ́dà tó bá jẹ́ pé ilé àfáà ni wọ́n lọ, tí wọ́n bá bá Kùránì nínú ilé rẹ̀, Alukurian tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ni, àpótí ẹ̀rí ìṣe báwa kan la bíúdì ẹ̀. Òótọ́ ìmísí Ọlọ́run bẹ́ńbẹ́, àṣì Ọlọ́run bẹ́ńbẹ́, mi ì lè fẹ́, mi gbọ́dọ̀ fẹ́nu useless yẹ, torí pé pàtàkì ni lọ́dọ̀ àwọn tí ìjọsìn wọn bí lọ́ngì mọ́. But màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká rò ó wípé tí ọba nídìí obìnrin ìjẹ́kúmọ́lú kí wọ́n tó lọ láǹfààní àti kí wọ́n fẹ́ gbà kò tí ẹ̀rí nǹkan kan ló bì kò pọ́sibù kó Oríyọmí ọkàn ló ṣe garaga kọ́dà.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Kọjá lọ ṣọ́ọ̀ṣì, kó sì máa lọ gbàpótí ẹ̀rí, kó máa lọ kó báíbù, kó máa lọ gbé tábìlì, kò possible. Likulli makani makọlu walikulli makọlu makani. Ní Yorùbá fi ní tí ọba nídìí obìnrin ìjẹkúmọ́lú, ìbá sèmi ìbá sèwọ, kì í jẹ́ ká dá kósókó aláìsínú oko aláìrojú. A rí ìpè ní ọ́fíìsì Hájì Oríyọmí Hamzat, àìmọye case ló ti ní í ṣe pẹ̀lú àwọn àfáà. Tálá Hájì Oríyọmí ó pe àfáà náà wá, alhamdulilayi. Inú ilé wa nílọrin, bàbá wo òkúta gidi, ìkànnú ara àwọn àfáà wa níbẹ̀, case kan ní í ṣe pẹ̀lú ọmọ akéwù wọn tó kúrò nílọrin, táwọn ará Èkó retí ẹ̀ tí wọ́n rí. Wọ́n mú ọmọ, fi ọmọ yẹn lé mọ́tò, wọ́n dé bọ́yá Ọ̀yọ́ àb'Ògbómọ̀ṣọ́, ẹni ọmọ yẹn bọ́ọ̀lẹ̀, wọn rí mọ́. Wọ́n invite àfáà wa àgbà láti ìlú Ìlọrin inú ilé bàbá wo òkúta gidi wá sí Oríyọmí Hamzat. Odidi èèyàn ni wọ́n ń wà, àfáà wọn gbọ́dọ̀ sọ pé àwọn ò ní wà. Wọ́n dẹ̀ wọ́n dẹ̀ ṣàlàyé Hájì Oríyọmí, wọ́n dẹ̀ gbàdúrà pé Ọlọ́run jàre, alhamdulilayi, wọ́n padà rí ọmọ náà. Mo rọ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo ti sọ fún yín ti pé ẹ jẹ́ á lọ ìfáìtì ìfẹ́ àti ṣọ̀kan. Tó bá jẹ́ pé ìwọ lọ́wọ́ à ń kọ́ dísẹ́ tí bàbá ọmọ yìí àti ìyá ọmọ yìí wà, àbí tó bá jẹ́ pé èmi ni mo wà ń kọ́ dísẹ́ tí bàbá ọmọ àti ìyá ọmọ yẹn wà, sápò tí ẹ̀rí yẹn máa tóbi lẹ́mìí ẹ̀ ju ẹ̀mí tó waste dànù lọ. Àpótí ẹ̀rí yẹn kò lè tóbi lẹ́mìí ẹ̀ tó ẹ̀mí ọmọ rẹ tó waste. Ìyẹn náà ní í ṣe àwọn òbí ọmọ yẹn. Ó yẹ ká mọ̀ pé mi sínú àbá àti criticize, àmọ́ bẹ́ẹ̀ bá ṣe fò ní ẹjẹ́ lẹ́kùn ẹ. Èyí tí òjò fẹ́ dá sí ni pé mo ráwọn Kìrìsìtẹ́nì kan, èèyàn Oríyọmí o, kíní kan sí ọ lórí kíni àti kíni. Ọlọ́mọdé àdáràn, méjì àrí wàhálà, mọ́dẹ̀dàmú sí wa. Bí case bá ká àfa kẹ́nìsìn, wọ́n wá lọ kó tí àánú ilé rẹ̀, sáwọn aṣọ yìí pọ̀ tí a lọ kó Kùránì nínú ilé rẹ̀, wọ́n ti dáná. Tí ò bá nídìí, kí lọ́lọ́pàá fẹ́ lọ chájì inú ilé àfa fún? Tí ò bá nídìí, ẹ sọ fún mi ní àwọn bàbá ọmọ yẹn táwọn á máa àpótí ẹ̀rí kọ̀dẹ̀ sí, kì í ṣe pé bá ń bẹnu àpótí ẹ̀rí, àmọ́ tí èṣù yà sí wọn lẹ́mìí nìyẹn. Toríyọmí ọba síbẹ̀ yẹn, gbogbo yí ara ayé náà ní òbòde pé à Oríyọmí ọ̀dẹ̀ treat case normal. Ẹ̀yìn ìyẹn jọ, tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, Ẹ má jẹ́ aṣọ pé bí ṣe ọ̀tí láti máa dájọ́. Ajá Abdulrahman Oríyọmí tí wọ́n bóde gẹ́gẹ́ bí ọmọlúàbí tó náà criticize ẹ̀sìn, tó dẹ̀ fi àlàáfíà, ó dẹ̀ tó bẹ́ẹ̀bẹ̀ yìí pé ẹ má bínú. At least yọ̀rọ̀ yọ̀ kan o, kò fogun ojú lẹ́nu yẹn kan o. Wọ́n lọ gbé case yẹn bá lọ́fíìsì ni. Tó bá dẹ̀ jẹ́ pé ẹjọ́ táwọn tí wọ́n rò tí wọ́n bá rojọ́ kan àpótí ẹ̀rí, kò sí nǹkan kan tó kan Oríyọmí Hamzat lórí àpótí ẹ̀rí. Wàláì, nígbà tí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ẹ̀mì yìí pé àpótí ẹ̀rí wà nù tẹ́ fi ń ṣe ìjọsìn, ọwọ́ nù tẹ́yìn ń lò fún sìmẹ́ǹtì ìjọsìn yín. Nígbà tẹ́yìn náà ti ń gbọ́ yẹ kẹ́ ẹ ti gbégbèsè. Wàláì, yẹ kẹ́ ẹ ti gbégbèsè náà. Ó yẹ kẹ́ ẹ ti gbégbèsè. Kò sírú àtúnṣe tí ẹjẹ́ Abdulrahman Oríyọmí Hamzat lè ṣe tí wọ́n bá jẹ́ káwọn òbí ọmọ yẹn ó rí àpótí ẹ̀rí. Èyí tí ń bẹ lórí ẹ̀mí wọn pé àpótí ẹ̀rí lọ́pọ̀ ọmọ àwọn iná ni wọ́n ló máa wà lórí ẹ̀mí wọn. Ájò Oríyọmí Hamzat gan ran bàbá yìí lọ́wọ́ ni, pásítọ̀ yìí. Ó ràn lọ́wọ́ nínà. Ó ràn wọ́n lọ́wọ́ nínà. Jẹ́ kí n block ẹ. Aṣíwájú, mo rí pé dìde ní bẹ lára rẹ, ó tún wá mọ́ láyé ẹ tó fi kú. Ó tún wá mọ́. Èpè ló mú wà àtàwọn fámìlì ẹ̀ ìmọ̀ bí wèrè tí ń gbáwájú. Mo ti sáwèrè blocking eléri burúkú ọmọ àrànkìrìn tí ọ̀rẹ́ níbí. Torí náà mo rọ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì látòkèdókè, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Àdúrà ní ká máa ṣe, ká dẹ̀ máa bẹ́ lọ́hùn kọ́lọ́ mọ́fẹ̀mí pẹ̀lú yín ṣe kòǹgẹ́ aburú. Kọ́lọ́ mọ́fẹ́ wá ṣe kòǹgẹ́ aburú. Aláàjì Oríyọmí náà dẹ̀ máa gbìyànjú àti adjust. Mi ní fẹ́ kẹ́ ẹ jẹ́ torí ọ̀rọ̀ yìí, èmi ti ń rí i pé ó ti fẹ́ dàbí àgbẹ̀ ti fẹ́ jẹ̀ mọ́ àwọn case kan tí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń dàbí bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Lẹ́mi ẹ jẹ́ kí n lọ straight, mi ìmọ̀ràn pa. Ẹ jọ torí ìtọ́lọ́hún àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ẹ jẹ́ á lo ìfẹ́, kádò lo ìṣọ̀kan. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ni Jimoh Ahmed olórí burúkú ni lọ́jọ́ sáwèrè rẹ̀ ń block. Kò sí ọ̀nà kankan, kò sátúnṣe kankan torí Yọmí lè ṣe torí Yọmí ọba pé kí wọ́n lọ gbé àpótí ẹ̀rí yẹn. Wàláhì, ẹ̀mí àwọn bàbá yẹn ò ní balẹ̀ o. Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ pé o. Tó bá jẹ́ pé case yẹn náà station ni wọ́n bá kó lọ, bójú dídí èèyàn ọlọ́pàá gbé kámẹ́tì sọ̀rọ̀ àpótí àfà. Case ẹjọ́ tí wọ́n rò kalẹ̀ yìí, ọkàn àpótí ẹ̀rí ńlọ́fà. Tí ó bá kan àpótí ẹ̀rí, kí lórí Oríyọmí Hamzat bẹ́ẹ̀ débi bá débi àpótí ẹ̀rí, kí lọ́kàn pẹ̀lú àpótí ẹ̀rí? Bọ̀tí ńgbà tí bàbá yìí ó rojọ́, ẹjọ́ tí bàbá ọmọ yìí rò ní í ṣe pẹ̀lú àpótí ẹ̀rí, tí wọ́n bá wá gbé kẹ́mi bàbá yẹn lè clear. Wàláì, kẹ́mi bàbá yẹn lè ṣe kí ni kó lè clear. Àtẹ̀mí àti ní kájọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn kọ́nà méjì àjọ máa ṣe kòǹgí aburú, kí burúkú ọmọ máa ṣe déédéé àkókò tiwa. Ẹni ó ti kù sẹ́jú kan tí ó kú láyé, ọ̀nà méjì àbá dá nǹkan pọ̀. Ẹni tí ó ti sílẹ̀kùn ọ̀run fún, ọ̀nà méjì àwọn àti ọjọ́ dá nǹkan pọ̀. Ẹ rí i pàwọn ọdún kan wà. Thank you.
Olúmídé Dáṣẹ́ Olú, Ọlọ́run ní faburú sẹ́yìn. Wàláì, mo ti gbọ́n tẹ́ sọ. Ètí Alájọ Oríyọmí Hamzat tí ó ṣe tọrọ bá ti ní í ṣe pẹ̀lú ẹ̀sìn tọ́dẹ̀ tóbi bẹ́ẹ̀ yẹn, Ájì Oríyọmí Hamzat, ìmọ̀ràn ni o. Ẹ máa wá àwọn tí wọ́n bá jẹ́ lídà igun ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹ kó bá wọn ṣe mítìn náà. Case àáfàá báyìí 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 wọ́n gbé wá, case pásítọ̀ báyìí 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 wọ́n gbé wá. Ẹ ṣe mítìn pẹ̀lú àwọn lídà. Tẹ́ ẹ bá ṣe mítìn pẹ̀lú àwọn lídà, àwọn yẹn gẹ́gẹ́ náà kọ́kọ́ gbégbèsè láàrin 2 to 3 days. Láàrin 2 to 3 days, ẹ̀fọ́ ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ mùsùlùmí, because àwọn kan bẹ lábẹ́ sẹ́mẹ̀. Gbogbo ẹni tó jẹ́ leader on behalf religion làwọn wá bí wọ́n ṣe bà ló kọjá. Ẹ gbọ́, Ájọ Oríyọmí Hamzat, Ọlọ́run ní jẹ́ lulẹ̀. Gbogbo yẹ ẹ̀yin tọ́lọ̀ ti ní ẹgẹ́ ẹ̀ ní ṣubú, gbogbo yẹn tó ti wà lókè ẹ̀ ní wálẹ̀, gbogbo yẹn tọ́lọ̀ ti ní ó tóbi ẹ̀ ní padà kéré mọ́. Tí wọ́n bá ti gbé case dé Àgídìgbò, Ọlọ́run ló fi Ájì Oríyọmí òfin lọ́lẹ̀ síbẹ̀, kọ̀dẹ̀ ní fàyè tu ní kíákíá báyìí. Bí mo bá ṣe fẹ́ kí ìgbésí ayé Oríyọmí ó rí, Ọlọ́run jáyé tèmi náà rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó ti ga, bí n bá ṣe fẹ́ káyé wọn rí, Ọlọ́run jáyé mi ó rí bẹ́ẹ̀. Bí case bá ti dọ́dọ̀ Ájì Oríyọmí Hamzat, ìmọ̀ràn ni o. Tàrí pé ó jẹ́ case tó tóbi tó ti ní implication pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹni ó bá gbẹ́jọ́ wá, ẹ̀rí pé gbọ́ ọ̀rọ̀ ẹ̀, ẹ̀yìn fẹ́ẹ̀tì ẹ̀ tí ó fẹ̀sùn kàn, kẹ́ ẹ wá wá ta lẹ́jẹ́ leader on behalf this party. Ẹ lè béèrè lọ́wọ́ ẹ tó lọ́rọ̀ pé ìjọ tí talẹ́ntọ́ jí ọ̀gá yín bẹ̀, talẹ́ntọ́ jẹ́ leader yín. Ìjọ kan ò gbọ́dọ̀ wà kọ́mọ̀ ní olórí. Ìlú tí ó bá ti lólórí, ìlúkìlú ni. Ìjọ tí ó bá ti ní olórí, ìjọkíjọ ni. Ẹ̀fọ́ lè jẹ́ aláàfáà, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ àwọn oníṣẹ̀ṣe. Ájì Oríyọmí Hamzat, ibi oríire yín dé kò ní débẹ̀ takú sí o. Ẹ sì ní dẹ́ni àná, ẹ dẹ̀ ní tẹnugbó bí ọwọ́. Ẹ wàá gbìyànjú lábẹ́ aṣọ. Yorùbá gẹ́gẹ́ ní gbogbo aṣọ kọ́lá sá lóòrùn. Ayé aláyé lẹ kúkú tún ṣe, ayé tí náà dẹ̀ ní bàjẹ́. Ọlọ́àpẹ́lẹ́ àlùkùrẹ́. Ẹ gbìyànjú lábẹ́ aṣọ, ẹ wà rí àwọn tí ẹ jẹ́ lídà. Ọ̀rọ̀ báyìí báyìí ni wọ́n gbé wá o. Táwọn lídà yẹn ọ̀bá wá rí àtúnṣe ṣe, ẹ gbé síta. Ẹ gbé síta. Tó bá dé ta, àwọn lídà yẹn ó lè mọ̀ pé àwọn làwọn ọ̀ká tébù igun táwọn wà. Ó lè jẹ́ ọ̀rọ̀ alálàáfà, ó lè jẹ́ Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ oníṣẹ̀ṣe, because àwọn kan dúró, wọ́n fẹ́ ta epo sí aṣọ àlàálàlà. Ọ̀rọ̀ tí ò jọra wọn fẹ́ jọra wọn. Ó bẹ́ẹ̀ nu mùsùlùmí, ó bẹ́ẹ̀ nu Kìrìsìtẹ́nì. Wèrè gẹ́gẹ́ ti pọ̀ nú ẹ̀sìn. Gbogbo ẹ̀sìn tá à ń ṣe ju ẹni tí ẹ tó gbádùn lọ. Ẹni tí ò gbádùn ti pọ̀ jẹ́ tó gbádùn lọ. Ẹni tí ò gbádùn ti pọ̀ ju ẹni tó gbádùn lọ. Àwọn kan ń bẹ nígun ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹni tí wọ́n bà ló kọjá ni wọ́n ń wá. Ó ń bẹ láàrin Kìrìsìtẹ́nì, ó ń bẹ láàrin mùsùlùmí. Àmọ́ mo rọ gbogbo all the Christian, pàápàá jùlọ ẹ̀yin tí ìlànà ìjọsìn tí bìlọ́ǹgì síbi àpótí ẹ̀rí, ẹ já ṣe sùúrù o. Ọ̀rọ̀ ẹ ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí o. Wàláì, inú abímọ kú ò lè dùn o. Inú abímọ kú ò lè dùn o. Kódà kéèyàn jẹ́ mùsùlùmí, kí wọ́n wá sọ yí pé ọmọ kan lọ sọ́dọ̀ àfáà kan tí àkàn ló sí wò Bó ṣe sí tí àyẹ̀wò inú mi kalẹ̀ tó kú, gbogbo tí àti ń bẹ́ẹ̀ nù ní àfa yẹn ní òde station. Wàláì, tí àti wọ́n dá akọ yẹn ti di suspect, ó ti di suspect náà. Gbogbo tí àtàfà yẹn bá ní pálọ̀, ètò ní yàrá, ètò ní sitting room, wọ́n pack gbogbo ẹ̀. Ẹ wo tí àní mo kọjọ yìí, sáré pé tí àní mo kọjọ yìí, tí àlá tó kọjọ yìí, àwọn ètí bẹ́ẹ̀nu kọ́bọ̀dù bẹ́ẹ̀nu kọ́bọ̀dù. Ọlọ́mọ fàbúrú tọpa wa. Àdúrà ni ká máa gbà, ká má ṣe kòńgẹ́ wàhálà, ká má ṣe kòńgẹ́ wàhálà, bóyá lórí ẹ̀sìn, bóyá lórí dúkìá wa. Torí náà, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ń fapá jánu, mo rọ̀ yín, ẹ jẹ́ ṣe sùúrù o. Àpótí ẹ̀rí ẹ̀gbọ́n mi yé kò bọ́lẹ̀ láti sẹ́mọ̀ o. Ẹ̀gbọ́n ẹlòmíì tí ò tí ì lápótí ẹ̀rí ò tún ní. Ẹ̀gbọ́n tí mo sọ, ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́ o. Ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́. Ẹ̀mí tó ṣe kí ni o? Ẹ̀mí tó bọ́ sọnù èèyàn lè rí dá padà mọ́. La fi ní láti endorse láàrin ara wa, ká ṣe sùúrù. Àwọn abala ibi tó kan Ajá Abdulrahman Oríyọmí Hamzat ní pé àìbá àmọ́ tírù nǹkan bá ń bá rí báwọn, ẹ ṣiṣẹ́ láàrin àwọn tí wọ́n bá jẹ́ lídà ìjọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ báyìí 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 báyìí, àfihàn ní 2 days, ẹ bá ní ṣiṣẹ́ lé lórí, because ẹ méje ká tẹ́ra wa. Tó bá jẹ́ pé station ni wọ́n gbé case yẹn lọ, tí àpótí ẹ̀rí wá wà nú ẹjọ́ tí ń rò, tí wọ́n ro àlùkùránì mọ́ ẹjọ́ tí wọ́n rò, kódà tí wọ́n bá ro ẹjọ́ pé òru Ọ̀ṣun báyìí, àmúyẹ tóbi, wọ́n kò lọ́yẹ̀ ọ̀dà funfun, omi bẹ́nu ẹ̀, inú tọ̀ wá wò, òru yẹn àtomi yẹn wọ́n gbé dé station, ó ti di suspect. Ó ti di kí ni mo pé ó ti di suspect. Ẹjọ́ torí tọ́lọ́hún, kò yẹ ká sọ yí pé àwọn ẹlẹ́sìn á máa bára wa jàjẹ́ ẹ̀sìn. Àtẹ̀mí àti àjọdáyé la bá ẹ̀sìn. Alukurani jí kò yé wa lóòótọ́ akọ́ pé inna dina inda Allahi al-Islam. Àmọ́ kápẹ́ Kìrìsìtẹ́nì bẹ́lẹ̀, ó wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Ìṣẹ̀ṣe ń bẹ́ wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Látẹ̀síkùtù ní wàràkà ilá yàlámù ọláwò, nǹkan kò lè sí lábẹ́ sẹ́mẹ̀ yìí kọ́mọ̀ sí ìmọ̀ sí Ọlọ́run bẹ́ẹ̀. Kí mi tẹ̀mí pẹ̀lú pé màmá mo lè polówó ẹ̀sìn mi fún ẹ, mo lè júwe Islam fún ọ. Tó bá kádà ẹ̀pọ̀ sí Islam, tó bá wù ọ́, Olùwàgẹ́ sọ fún àníbù àmọ́sàlásá pé innaka la tahdi man ahbabta walakinna Allaha yahdi man yasha. Ẹnì kankan tó lè fa gidi tìyẹn sójú ọ̀nà ẹ̀sìn kankan ò sí. Ibi tọ́nà bá fẹ́ kó ń kálukú ọ parí ayé ẹ̀sìn ni ọ parí ẹ̀sìn. Bọ̀tí ẹ jẹ́ àlọ́ ìfẹ́, ẹ jẹ́ àlọ́ ìṣọ̀kan, ẹ jẹ́ àpìtì ara wa, ẹ méjì alẹ́tanú. Má dẹ̀ rí ẹlẹ́sìn kejì rẹ bí ọ̀tá Ọlọ́run. Wáì ó sì máa kírètì iná fún mi, èpè mú ọ ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Ìwọ làárọ̀ náà sọ tó fẹ́ wọ náà sọ́wọ́ ẹ̀ kọ́kọ́rọ́ wà ní. Torí náà mo rọ̀ wá, Alájà Abdulrahman Oríyọmí Hamzat, ẹ̀ ní lulẹ̀ o, ẹ̀ ní lulẹ̀ o. Àti ga ọ̀rọ̀run o, àti ga akọ̀rọ̀run o. Gbogbo ẹni tó bá ti ga, má máa ronú kẹ́ni tó ti ga ó ṣubú. Bí wọn náà bá ti ga, ọ padà ga. Tó bá ronú kẹ́ni tó ti ga ó ṣubú, ó ní tápòtì, ó ní tú àpótí. Àwọn kan ṣàlẹ́jì mi, kí ló kọ́ pẹ̀lú Àgbàlá Gabriel náà? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló dá Muyideen àtàgbàlá Gabriel pọ̀. Tó tí wọ́n bá wá ròyìn pé lórí pé mo ń sọpọ́tì Àgbàlá Gabriel, bóyá mo níyà kẹtọ́ lòun fi jẹ mí, fèmí lẹ̀, nothing concern you. Tí n bá dẹ̀ ní ẹ̀bùn tọ́lọ́ fẹ́ fún mi, nothing concern you, leave me alone.
Don't threat yourself because of me. Don't threat yourself because of me. Leave me alone. Torí náà, gbogbo àwa Kìrìsìtẹ́nì, ẹjọ́ ẹjẹ́ àṣẹ sùúrù. Àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí, ẹ̀mí ọmọ ńkọ́? Ẹ̀mí odidi ọmọ tó wéṣì ńkọ́? Kí lamọ̀ tọmọ yẹn náà fẹ́ dà lọ́la? Kí lamọ̀ tí ó jẹ́ lọ́la? Àrà wo lamọ̀ tí ó dà lọ́la? Àwọn wo lamọ̀ tí ó tún tarọ ọmọ yẹn náà jògo lọ́la? Ọlọ́run bá ní rọ́ àwọn òbí ọmọ náà lójú. Àwọn tó ṣẹ́kù, Ọlọ́run kọjọ kójú kún wọn pẹ́ fún wọn, kọ́nà tí wọ́n jèrè gbogbo àwọn tó kù àtẹ̀mí àti náà. Ọlọ́run má lu ọmọ pamọ́ wa lọ́wọ́. Ikú ọmọ, ikú ọmọ, ikú ọmọ, à ikú ọmọ àmọ́mọ́ yàyẹ̀ wẹ̀rẹ̀. Ikú ọmọ àmọ́ yàyẹ̀ ní wẹ̀rẹ̀. Ọlọ́run má pa wá fóbi wa, má lu ọmọ pa fáwa náà. Àlìwọ́lẹ́dùn sí rù àbí ọmọ ní ìkọ̀kọ̀ òbí, ọmọ ní ìdùnnú òbí, ọmọ làṣírí òbí, ọmọ láyọ̀ òbí, ọmọ làgbéga òbí. Àìmọye òbí tí orí kẹkẹ jẹ́nu ayé tọ́jẹ́ pé ọmọ ló gbé lárugẹ. Ọlọ́run jẹ́ gbogbo ọmọ wọn yà rẹ. Èèwọ̀ lámà tí ó gbé wa lárugẹ nú ọmọ. Kọ́mọ kẹ́kẹ́ fòsẹ́lẹ̀ kó kú. Bẹ́ẹ̀ di èèyàn gẹ́gẹ́ bá sọnù, èèyàn pariwo. Bẹ́ẹ̀ rí èèyàn bá sọnù, èèyàn lọ́gùn, èèyàn ké. Torí náà, Ajá Rahman Oríyọmí Hamzat tó ti bóde, ó ló ń tọrọ àforíjì. Nígbà tó dẹ̀ jẹ́ pé ti ń tọrọ àforíjì lé lórí kí nǹkan má bàjẹ́ ni. Wọ́n gbé case lọ́ọ̀dún ẹni. Tí wọ́n bá gbé case lọ sọ́dọ̀ ọlọ́pàá, gbogbo tí wọ́n bá mẹ́sẹ̀ ẹnìkan nù case pé ń bẹ l'Amẹ́ríkà, wọ́n á ní wọ́n máa bọ̀ Nàìjíríà. Ọlọ́run ní dà wá láàmú. Ẹ jọ̀ọ́, oníkálukú, ẹjẹ́ á lo ìfẹ́ kádẹ̀ bí ti ara wa. Èyí tí bá ti ń ṣe ọmọlàkejì rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tó o bá gbé sí condition pé wọ́n ní í ṣe, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ tó yẹ kó o sọ, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ kó o ṣe, wàá máa ń tọ́tọ́ àti ń tọ́ yẹ tó yẹ kó o wù níwà. Ọlọ́run ní dà wá láàmú. Ọlọ́run insha Allah la quwwata illa billah. Olólùfẹ́ yẹ tẹ̀bìlẹ̀ wá sí ọ̀nà òdodo ti fi ékè kó máa dùn. Ọmọ bíbí ìlú Ìkúrè, ẹwú níwọ̀n ní ẹwú fi léhàn mi fọ́nà mi, ẹwú tí ò ní fàbíjà lè kí ọmọ ẹnìkan. Èmi ò ní báyìí sí ìdí àbòsí, mi ì dẹ̀ báyìí criticize lórí ẹ̀sìn. Mùsùlùmí ní àfáà ni mí, màá polú ẹ̀sìn mi. Mo rí pásítọ̀ tí mo kọ́ mẹ́ ń kéwú. Àìmọye ọmọ babaláwo tó ti dàfá àgbà tá a kọ́ ń kéwú tó tún ti dọ̀kọ ẹlẹ́à. Wàláhì tàláhì súnmọ́bí láìlẹ̀ ní láìláì láwà. Ìfẹ́ lánàá kalẹ̀ tí wọ́n fi ronú àti fọmọ wọn sọ́dọ̀ wa pé ẹ bá ní sẹ́lẹ̀ yìí dàfà. Gbogbo yìí náà la ní kọ́ńkálùkù yẹn lọ lẹ́kọ̀ọ́. Ọwọ́ rẹ kọ́ ni kọ́kọ́rọ́ àlìjẹ́nnà wà, kọ́kọ́rọ́ náà sì sí lọ́wọ́ ẹ. Ẹni o rò pé ọwọ́ náà tó bá wà àlìjẹ́nnà, kí ló fi, kí ló ṣe, kí ló dẹ̀wò? Tó o bá rò pé yọ ọwọ́ náà tó lọ́n bá fi sálìjẹ́nnà sọ parẹ́ ẹ torí ẹ ni. Àlìjẹ́nnà tó dẹrù nípò ọwọ́ ta náà sọ fún ọ, wọ́n tó yẹ kó wọ́n lálága nù ná. Ìwé eléré kéré sọmọ làkejì táníyàn rí ọ̀dà wèrè tára àdúgbò rí òjèrè ẹ, fámìlì òjèrè ẹ, bí rí òjèrè ẹ, nítorí ẹ̀sìn olórí burúkú tó ló ń ṣe yẹ̀yẹ̀. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ẹjọ́ Ajá Rahman Oríyọmí Hamzat, ètò jẹ́ ti ń bẹ̀. Tẹ́ bá ti rí pé case tóbi, case tóbi tó ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbìyànjú ẹ rí pé ẹ rí àwọn tí wọ́n bá jẹ́ leader department ẹ̀sìn yẹn, kẹ́ ẹ ṣàtúnṣe lábẹ́ aṣọ. Tí ọba wa gba ṣíṣe ẹgbẹ́ ta. Sálámù aleykum warahmatullahi ta'ala.